So ẹ káàbọ̀ sórí ètò for all YouTubers. Ẹ káàbọ̀ sórí ètò. The show tonight is about Eniola, Sisi Eniola Alagbo, and I think it's everywhere. So pé mo tiẹ̀ tún but màá jẹ́ ká kọ́kọ́ ní background into it. They said this Eniola Alagbo, ó ní ọkọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ó ti fọkọ ẹ̀ sílẹ̀, single mother ni of three children, and she has always been the only one single mother taking care of her children and doing well for her business. In fact, ó ṣe ṣí ilé iṣẹ́ ńlá. She just opened a big complex where she does her agbo, you understand? You know, everyone is going to herbal medicine now. Everybody is going back to our roots. We are not going to be taking too much tablets now. So a lot of people are now into herbals now. Eniola Sisi Alagbo yìí, she just opened a big complex, but the story broke out when she got married to a married man few days ago, and she was showcasing the ìyálé, you understand? Wọ́n ní Muslim ni ọkọ yẹn. So ó ṣe wedding bí abi 2 weeks ago or so. Ó wá bẹ̀rẹ̀ sí display picture ìyálé ẹ̀, ó gbé síta, "Ìyálé mi, ìyálé gidi, God bless you." Although they said, according to what we heard and what I've seen online now, that she has a mentor. And the mentor, we all know this mentor that I'm talking about. She's very popular. Okay. She's one of those that advocates for Muslims. I've talked about her before, you understand? And I'll mention her name. She's Mewaloka, you understand? And Mewaloka has always been a mentor. And I will say one thing, I do say it, a lot of people are watching us. And whatsoever we say, they believe us. They see us as mirrors, especially àwa tá máa ń sọ̀rọ̀ jẹun yìí. Even kí nǹkan yẹn kó jẹ́ irọ́, they will believe us. Whatsoever we say, wọ́n máa ń tètè gbà wá gbọ́. Ṣé you understand? So, sorry, my darling. Mo reason tí kì í fi ń ṣe báyìí. Okay. So Mewaloka has always been our mentor. So wọ́n ní àwọn tó jẹ́ pé wọ́n máa ń believe in Mewaloka gan ni. Of course, Mewaloka has always said fantastic things. She has her views, just like any other social media personnel. How are you, Fatima? Just like any other social media person, we all come online, we say how we feel about particular issue online. But mostly, people have known Mewaloka to be an advocate for polygamy. She has always advocated for polygamy. She is a Muslim and she believes so much in polygamy. And thank God she got a man through her program that loved her way of life, the way she dresses, she'll cover her head and all that. You know, she's a Muslim. I think she converted to Islam. And then she got herself a man during that process. And she has always talked about men taking care of their old age, which I have come out to say, but look, men, if you don't take care of your wife and children at younger age, when you grow old, they will not know you. There are no two ways to it. No magic. Even if you go and marry another wife, yẹ ò ní káyé ẹ̀ dá nígbẹ̀yìn ayé ẹ̀. Ó ti yé yín. So irú àwọn obìnrin tí Mewaloka jẹ́, ó máa ń advice àwọn ọkùnrin kan tọ́jú ọjọ́ alẹ́ wọn, wípé obìnrin burú o, obìnrin máa ṣe o, so ẹ try kẹ́ fẹ́ yàwó kékeré. Ó wà lára àwọn obìnrin tó máa ń advocate for it. Èmi wà lára àwọn obìnrin tó máa ń advocate pé, look, o ò bá fẹ́ ìyàwó méjì, ìyàwó mẹ́ta, kó fẹ́ ìyàwó kékeré at your old age, tó o bá ṣe dáadáa, wàá jẹ̀yà lọ́jọ́ alẹ́ ẹ̀. Kò sí bó ṣe lè ṣe é. O fẹ́ kékeré, o fẹ́ ńlá, o gbàgbé ìyẹn ò ní kọ́ mọ́ mú ẹ, ọkọ mọ́ tọ́jú ẹ. Ìwà tó bá wù sí ìyàwó làwọn ọmọ máa rí. When your children see you treating their mother well, they will love you at old age. They will appreciate you. I watched one video maybe last week. A lady was getting married, and you know when they do father and daughters dance, Daughter and mother's dance. You could see that she has more attachment to the father than the mother. The father was sobbing like, okay, bàbá yẹn sun ẹkún bí ìgbà tó yẹ pé ọmọ ṣàìsí lọ́wọ́ wọn ni. You will know that that kind of a man has been in the child's life for a very long time. Ìwọ tó bá tọ́jú ọmọ ní kékeré, ọmọ máa mọ̀ ẹ́. Mo ti sọ story kan bí báyìí rí, and good enough, that lady called me even because she saw me on the program. We were sharing the same apartment in Lagos, ní Èkó, ní Èbúté Mẹ́ta as at that time. She watches my program, you understand? Òun ọmọ kan lòun àtọkọ ẹ̀ ní. Ọkọ yìí, òun àtọmọ ẹ̀, ó bond tó jẹ́ pé àwọn ọkùnrin tó máa ń fi gbogbo ayé wọn lẹ̀ fún ọmọ òun ni ọkùnrin tá à ń sọ yìí. He doesn't go out drinking. He doesn't go out. Ìyẹn ò ní kó má ṣòṣì ń ta o. Ọkùnrin ẹ̀ will be always, so I cannot vouch for him. But as at that time, I'm just trying to get something out. That is the way you train your children, the way you do at home, whatever relationship you have with your wife and children at home, that is what you will gain in your old age. So he was always with the child. And I was not surprised when the mother called me early this year and said, the child is in the UK here. She's a medical doctor now. And the father too was there. So it was always there with her. So I saw that video and it was so emotional. So you could see the enviable bond between the father and the daughter. And so, but people like Mewaloka will tell you that no matter what you do, kò sí bó ṣe lè forí ṣe fọrùn ṣe, tó bá dọjọ́ alẹ́, àwọn ọmọ máa fi ẹ́ sílẹ̀, ìyá wọn ló máa ń mọ̀. Kò ń ṣe bẹ́ẹ̀. Misconception nìyẹn. Don't teach all this our men and some of these young ladies. That is why they are getting all this training, this teaching from most of you online. You understand? I'm not against being a second wife. If a man is ready to take a second wife, is he ready for everything it entails? We watched this one that my daddy Wasiu Ayinde tọ́lọ ganu síjọ́ yẹn táwọn ló ń kọrin. What's that? Ẹjọ́ ẹ sáré bá mi jù ú sí. Kí ló kọ àwọn tó ń jà lórí online yẹn? Green house and pink house. Kí ló ń jẹ́ náà? Ah, kí ló ń jẹ́ náà? Ẹ̀fọ́sà àbí kí ni máa yẹn ń jẹ́? Pink house, kí ló ń jẹ́ náà? Ẹjọ́ fúdánà, what's that their name? We saw that the man, you could say that that man is not ready for two wives. Wàhálà ọlọ́mọ ìkọ́wé pàwọn ọlọ́mọ àpá máa yẹn. When you are not ready for polygamy mentally, don't go for it. Pressures, Austin, God bless you, Alausa. Societal pressure, social media teachings will make you go into things that Christ in me. Thank you so much, Ma Osa. They will make you go into things that you are not supposed to go. You are not, oh, ẹ̀mí ẹ̀ ò gbé, capacity ẹ̀ ò gbé. Some of you go ẹ̀ lówó, ẹlòmíì ní owó lọ́wọ́, kò lẹ́mìí ẹ̀. Ó ní owó lọ́wọ́ but ó lẹ́mìí ẹ̀. Obìnrin kan wàhálà kan. Some of these are men, they know their wives pé ẹni tí mo fẹ́ láti kékeré yìí, mo mọ̀ ọ́ dáadáa, wọn ò bí mi rẹ kí n gbéyàwó lé. But because they are now listening to so many jargons online tá a máa ń sọ, ẹ̀yin ọkùnrin, ẹ tọ́jú ọjọ́ alẹ́ yín. Kí ló ṣọjọ́ alẹ́ yín? Àwọn bàbá wa láti ọjọ́ alẹ́ wọn, wọ́n ti mọ̀ pé ọmọ máa ń love ìyá. There is natural bond between a mother and the child right from àti gbé wọn sínú oyún. Tàti gbé ọmọ sínú oyún ní bond yẹn ti wà. Ọlọ́run ló ṣe é. So it takes a man the extra time that you will spend with those children to have such bond with you. You create it. You create such bonds, and so ọjọ́ alẹ́ ẹ̀ máa dáa. Mo mọ àwọn obìnrin àtọkùnrin tẹ́ pé tíyàwó bá lọ fún omugwo, when the mother is going for omugwo, father follows because they are used to each other. Even if the mother goes for the omugwo that you people are now lecturing most of our young ladies that you are pushing to polygamy, what you tell them is there, you men, when these women grow, they will go and do omugwo. Yes, a woman can leave you for one year because you have never been in her life while you were growing up together.
Most of you, nígbà tí ẹ jọ kéré, tẹ́ jọ ń fẹ́ra yín, ṣo máa ń spend time pẹ̀lú ìyàwó yẹn? Do you really have any bond between the two of you? Are you not one of those men tẹ́pẹ́ tẹ́ bá ti délé báyìí, you close, you go to work from morning till evening. When you close, you go to beer parlour, you don't come home. You don't have any relationship with your wife even at home. Kò sí pé ń ṣeré pa, kò sí. Tó bá ti dé gan, o máa kó wèrè sórí ni. So obìnrin tẹ́ pé kò sí love láàrin yín gan gbàtà ẹ̀yìn ọkọ àtìyàwó tẹ́ bímọ mẹ́fà fúnra yín nígbà tẹ́jọ kéré, tí àwọn ọmọ ẹ wá jàjà ṣoríire, tí ọmọ ti nílé tiẹ̀, bóyá wà nílùú òyìnbó, tó wá pé ìyá ẹ̀, ìyá máa sáré gbé báàgì ni. That is the old age tó máa ń sọ fún yín pé ẹ tó bá dé old age, wọn ò ní dúró tì yín, àwọn ọmọ ọlọ́mọ á lọ dúró tì, because wọn ò ní ẹ ní bond láti ilẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ọkùnrin àti obìnrin tó bá ní relationship, if the relationship is tight, ó máa ń le láti fi ọkọ èèyàn sílẹ̀ for a long time. You can always say yes, it's your duty to go and do omugo, but when you go, your mind will be at home with your husband. Ìwọ gan ló máa sọ fún ọmọ ẹ pé, "Ah, wo, mo ti lo 30 days, bàbá yìí nìkan mà ló wà nílé." And you will see that kind of a relationship, a woman, her mind will always be at home with her husband. But ẹ̀yin tẹ́ ń kọ́ wọn, you are teaching them this pé, "Hey, hey, ẹ tètè lọ fẹ́ yàwó," and that is why most of them are going for second wives. I am telling you, most of our men now, they are so glued to most of these pages. Mo rí kan níjọ́ kan, tẹpẹtẹpẹ ló tún ń ṣẹ́ fún àwọn obìnrin bẹ́ẹ̀. Ó ní these pages, ah, àǹtí yẹn, mo like ẹ̀ tó máa ń wà very raw, ó dẹ̀ máa ń sòótọ́. She was saying, ó ń ṣépè fún wọn ni pé, "If you come to my page, this page is meant for men and you are a woman. I wish you all the best. You know the reason why you are calling men than women. My own on this page is to teach women how to show love to this your men and give everything you can. But mi ò ní o kú sínú marriage tó fẹ́ pa ẹ́ sí o. Níjọ́ tó bá ti lù ẹ́, gbé ẹrù ẹ kó máa lọ o. But I will tell men here on my platform that ọjọ́ alẹ́ yín máa dá if you do the right thing at the right time. I'm not saying men cannot cheat, they do cheat. O ò lè ṣọ́ wọn, but please respect your women. Má ṣe to the extent pé wọ́n máa ká ẹ. And then this Sisi Alagbo that I want to talk about, I saw the story. And that is why I said, is it right for somebody that is the second wife to start doing PDA? Public display of affection. You know the thing. We pay, okay, this is Sisi Alagbo's own. She had the wedding. Ó ṣe wedding. Òun àtọkọ. Ó wá gbé picture ìyálé ẹ̀. Ó gbé sórí page ẹ̀. She's popular. She's an influencer. She's a businesswoman. She has a very large followership on social media. She now displayed the picture of ìyálé. Ẹ jẹ́ máa bá mi ká lọ o. Ó gbé picture ìyálé ẹ̀, ó dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ ìyálé ẹ̀. "Ìyálé mi ò máa ṣeun, Olúwa máa dúpẹ́ o, èmi rí léwọ̀ o." Telling others that are still waiting for irú ilé polygamy bẹ́ẹ̀ pé, look, you can always see ìyálé that will accept you. And for most of their mentors, that is what they do too. Ah, we are going somewhere. So she said, ah, wípé, ah, ó gbé ìyálé ẹ̀, ó kí ìyálé àìrẹ ṣe gan ni, ẹ̀yin ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ìyálé mi o, ìyálé alálùbáríkà, olóríire, good woman that has accepted ìyàwó. Ah, am I not lucky? Ẹ wọlé ayé mi, mo rí ìyálé tó fẹ̀yìn pọ̀n mi. So congratulations were rolling on her page wípé, ah, at least you are lucky, a mother of three and having a businessman taking you as a second wife. At least it will elevate your poverty from, no, she's not even poor anyway, she's a big girl, at least make you happy as a woman. Now she put her husband's picture, thank her husband, "Ọkọ mi, olówó orí mi, o ṣé o, o mú mi mọ̀ ìyálé mi, ìyálé mi mọ̀ mí, ìyálé mi tẹ́wọ́ gbà mí, my ìyálé accepted me and took me like this. Káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere." Just like a film ni o.
Bí ìyálé ṣe jáde nìyẹn. Ìyálé bá gbé update síta pé ó kú ẹ̀, ó kọ lọ́hùn tí n bá mú ẹ̀. Apparently, when she was the Sisi Alagbo was showcasing the wedding and how Iyale accepted her. We didn't see the Iyale on the wedding day o. She just said Iyale gbà wọn. Somebody sent the video and the pictures to Iyale. Ah, ah, ẹ kú oríire o, ẹ dẹ̀ pè wá pé ọkọ yín fẹ́ ìyàwó mi o. Ẹ tiẹ̀ pè wá, ẹ tiẹ̀ gbé wá gbọ́, káwa náà wá ṣe kí ni, káwa ganu sí. Ìyálé was like, "What are you talking about? Wú ta ló lọ fẹ́ ìyàwó? Ta ni ìyàwó? Ta ni ìyálé? Ẹjọ́ mi, I don't know what you're talking about." Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n rí pé ẹ̀ ń comment. Mi ò rí comment yín, ẹ̀yin tèmi. Àkí ló ń ṣẹlẹ̀? I'm not saying I can see you're liking, loving, but I'm not seeing comments rolling in. Wípé ta ló ṣèyàwó? Nobody. Mi ò ṣèyàwó. Thank you, Nana. Mi ò ṣèyàwó, mi ò ọkọ, mi ò fẹ́ yàwó kankan. Ìyẹn wá kígbe pé ah ah, náà bá fún ní fídíò, ló bá rí gbogbo ẹ̀ lórí ibi tí ìyàwó yìí gan tó ti appreciate òun as ìyálé gidi. They now discovered that while she was posting her ìyálé, as supposedly ìyálé, ìyálé tó ń post yẹn, ó block ìyálé yẹn on her social media. The husband too blocked the ìyálé so that the ìyálé will not see what was going on on social media. Not everybody is into social media, believe me. And that story of that woman ni mo fẹ́ sọ fún yín, woman tí mo ló ń wò wá, mo dẹ̀ fẹ́ kẹ́ wá. Please comment, call it, I mean, come up and we will talk about it. This particular story tí mo fẹ́ sọ fún yín, the same story bí ti ìyá ẹ ẹ Sisi Alágbo yìí àti ẹni tá à ń sọ yìí, bó ṣe rí nìyẹn. Wọ́n block obìnrin yìí lórí social media, so she didn't even know anything was going on, but she was selling the narrative to everyone online that she has been accepted by an ìyálé. Ó tún fi yẹn tajà wípé, look, ẹ̀yin tẹ́ bá lè fẹ́ ọkọ lọ́kọ, ẹ go ahead kẹ́ fẹ́ ọkọ lọ́kọ. And we saw where the mentor, according to them, the people tó yẹ pé àwọn tó yẹ pé wọ́n ń rí wò Mẹ́wàá ló ká. I will still call her because she does good things, and I will always talk about anything. She's a social media influencer. Ayaba, ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ mà, ayaba, ẹ ṣé gan ni. So if you want to come up, you come up, but màá sáré sọ story ẹni yẹn fún yín. So after tí àwa gbọ́ story yìí tán, so apparently bí ìyáálé ṣe wá kọ gbogbo kínní yẹn, ó wá shock mentor tó jẹ́ Mẹ́wàá ló kà pé, "Ah ah, how can you do this?" Akinyin Adé, ẹ káàbọ̀ sà. How can you do this? Èmi go to celebrate ẹ because you know Mẹ́wàá Lókà herself is ìyàwó kejì, and we are seeing gbas between herself and àwọn kan tó ń believe pé why is she doing too much, condemning the housewife and all that. So ìyẹn ti lọ for a long time, and I think she has maintained her steeze. Kò sọ̀rọ̀ nípa home ẹ̀ mọ́ and for a very long time. In fact, she doesn't come out as often. So this particular one now, she was shocked because this is somebody tó pé fún rẹ̀ gan ó ti appreciate pé, ah, mo mà dúpẹ́ o, mo rí àwọn ọmọ tí mò ń kórìn, àwọn tó ń fẹ́ ọkọ tó di second wife gẹ́gẹ́ bí Islam ṣe recommend, pé at least mo rí àwọn tó ń follow mi tí wọ́n fẹ́ ọkọ tó dé tó jẹ́ kí wọ́n lọ mọ ìyáálé. Because according to Mewaloka, when her own was there, she said she requested to know her own ìyáálé, pé tó bá fẹ́ fẹ́ mi gangan, mo fẹ́ mọ ìyáálé tí ìyáálé mi gbà mí, ṣé kò ipò kò fẹ́ máa jí mi dó ń ta. Ìyáálé dẹ̀ gba àwọn. So ó nígbà tí òun rí gbogbo picture yẹn, inú òun dùn pé, ah, at least eléyìí ó follow doctrine tó dáa, ó follow teaching tó dáa. Ẹgbọ́kọlọ́kọ kọ́kọ́ ìyáálé náà dẹ̀ mọ̀ yìí, kó dẹ̀ dúró tì í pé yes, ìyáálé lè jẹ́. So when all those things were and people were bashing her pé ẹ̀yin gbọ́kọlọ́kọ kìnnìkan kìnnìkan, she was surprised and said, "Ah, ah, I thought this, so I am surprised this is happening now." Because of that particular, I think she has spoken with the husband and ìyáálé now. I think I've seen the updates. I might play it, but I really want to share this woman's story. She's watching us. She said she has been married for 24 years. She's over 50. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi dé o. And they have been living very well. Ó ń tajà ni. Mo máa ń sọ, àwa tá wà nílùú òyìnbó is most of us Abroad that we have time to sit on the internet 24/7 because we're, but most people, whenever I go to Nigeria, you never see me come online because kò tiẹ̀ sáyè náà dà, kò sáyè, fàájì pọ̀, má dẹ̀ tún ṣe understand. But for people doing their business in Nigeria, it's very difficult for you to see a real businesswoman or businessman sit 24 hours on the internet. So this woman is not an internet person. In fact, aṣọ ló ń tà lẹ́kọ̀ọ́, aṣọ ló ń tà, ó ń tajà, she's well to do. Ó ní in fact bóun and charity ọ̀rọ̀ lady Sisi Alágbo yìí, she painted it to them that this man is a big man gan o. Àṣé wọ́n ní gigolo, according allege ni o, wọ́n ní gigolo ni ọkọ tó tún lọ gbé o, allege ni o, wọ́n ní gigolo ni. So this particular woman tí mo wá ń sọ fún yín yìí, Ọlọ́run ṣe ọkọ ẹ̀ náà orí jajẹ díẹ̀, but Ọlọ́run gbé ọwọ́ ìyàwó yìí ga ju ọkọ lọ díẹ̀, with four beautiful children, grown ups. Wọn ò ní problem. Ó láwọn ò ní, ó ní tóun, ó ní òun ò kì í gbéraga, ó lóun dẹ̀ máa ń respect ọkọ òun. Ó ní àwọn òde kì í ṣe Muslim. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi dé o, àwọn eléyìí ò kì í ṣe Muslim o. Ó lọ́kọ òun wà lára àwọn tó máa ń wo àwọn tá à ń sọ yìí. Ó ní orí internet, ó ní so many men, òun gangan ló ti jẹ́ kí n jáde lénìí. Ó ní so many of our men that they are watching most of these things, wọn náà máa ń gba àwọn kinní yẹn gbọ́ gan. Ó níjọ́ kan àwọn kan ṣeré lọ́kọ̀ wọn kàn kó, ó kàn ṣe yẹ pé tí ẹ máa gbọ́, ọkọ ẹ ti wà in his 60s now. Ó ní no, I think ó ló máa ṣe pé 60, sorry, ó ló máa ṣe pé 60. Ó ló wá ṣe yẹ̀yẹ́ pé tí ẹ máa gbọ́, àwọn ọmọ ẹ nísìnyí, all these children, they are growing up o, tó bá yá ń sìn wá máa lọ ṣe omúgọ̀, ànírí ẹ ń lé mọ́. Ó lóun wá ṣe yẹ̀yẹ́ pé ah, ṣé òun wà nílò ṣe omúgọ̀ ni wọ́n á ṣàlọ́ tọ́mọ wọn òun nǹkan nǹkan. Ọlọ́kọ̀ ẹ̀ dẹ̀ rẹ́rìn wá ní ah, ṣé kò nídìí pé máa fẹ́ ọmọ kékeré báyìí? Ọlọ́run lè ṣe yẹ̀yẹ́ ọ̀ ní pé ìwọ wo, ṣé ìwọ gan ọlẹ́mìí ẹ̀ ní, you don't even have the capacity to do it. Àwọn dẹ̀ ṣe yẹ̀yẹ́. Ó ní ọkọ òun, àǹtí yẹn wà lórí láì tó ń gbọ́ wá bí yìí o, ó ní ọkọ òun dẹ̀ lọ ṣe ìyàwó níta, òun ò mọ anything. Ó gbalé fún lady yẹn lẹ́kọ̀ọ́, Èkó lọ́jọ́ ń gbé o. Ó gbalé fún lady yẹn lẹ́kọ̀ọ́, òun ò dẹ̀ mọ̀. Wọ́n dẹ̀ ṣe, wọ́n ṣe mọ̀ mi mọ̀ ẹ́, wọ́n ṣe wedding, though they are legally married. Ìyẹn ìyàwó lé, ó láwọn wà legally married, kò sí kankan tó yẹ òun. Ó ní but the mistrust, ó ní exactly òun gangan ló jẹ́ kí n sọ story yìí lénìí, torí mi ò mọ Sisi Alágbo, mi tiẹ̀ mọ́ ń pa story ẹ̀ gan. Ó ní because of the teachings táwọn ọkùnrin wá ń gbọ́ online yìí, ó lóun lòun believe pọkọ òun ló fi wu ìwà tó wù yìí. Ó lọ́kọ òun dẹ̀ lọ fẹ́ girl yìí síta. Ó níyẹn náà ọlọ́mọ púpọ̀ ni, àwọn single mother tó ọ̀rẹ́ ní gbé wọn sílé. Ó ló dẹ̀ gbalé fún. Ó láwọn ọmọ, ó ló ṣe ó ní tó dùn òun jù ní pé ó ṣe, ó lọ ṣe mọ̀ mí mọ̀ ẹ́, kò dẹ̀ bá òun sọ anything. Ohun tí tó ń kọ́ rí pictures àwọn èèyàn náà ló jí wá fún un exactly bí eléyìí. The same girl gangan tó lọ fẹ́ síta yẹn, tí ọkọ ti sọ pé, "Look, let's keep it on a low key," òun gangan ló ń gbé picture jáde lórí social media táwọn èèyàn fi gbé lọ fún ìyáálé, tí ìyáálé fi wá ka. Now ilé ti fẹ́ dàrú, ẹkún ojoojúmọ́. The fact that a man can deceive you and for no reason. Ó ní ká lóun ṣe ọkọ òun ni, òun á ní yes, òun deserve it. Ó lóun ò deserve it because they have always had a very good relationship, but because of our teachings online, our motivational speakers and dalérú àmọ́. I could see that the Mewaloka woman has come out to say wípé òun ò ní kí ọkọ fòun ṣe mentor. Ìyá oníyà, ó lóun ò ní kẹ́ fi òun ṣe mentor. Listen to what I say, don't do what I do. Hear wetin I dey talk, make you no do wetin I talk. So ó ti jáde, ó lóun kọ́ lòun ní kọ́ máa fòun ṣe mentor o. Ó dẹ̀ gbé fídíò kan jáde bíi 3 years ago pé tóun kọ pé, "I am not anybody's mentor." So many of our ladies are out anyhow anyhow because we sell it to them that it is a sweet thing to be in polygamy.
Ń dàgbà, wọ́n sọ wọ́n máa bẹ̀rù ní tẹ́ bá ti gbé ọkùnrin lọlé, inú yẹ máa bàjẹ́. Tó bá ti pé married man ni, àyà wọn máa bẹ̀rẹ̀ sí í já bọ̀. Nísìnyí, àwọn eléyìí ò tiẹ̀ ṣe pé wá gbọ́, wọn ò gbọ́ pa, wọn ò gbọ́ po. John Penny. Why? Níbo ni fóònù ti ń dún? Ah, ah. Mo ti report o. Kí ló dé? Okay. So many of them, wọ́n ti believe pé nǹkan tó ń ṣe yẹn ó wà right. No, don't tell me that Dr. Obi, he did exactly what he wanted. If most of them, let me tell you, most of these our men, they sit online 24/7. Honestly, I will leave the Ayaba, you came in first. Please, can you give us your opinion on what is going on and what can that woman do? She said she is devastated because it's not even about the fact that the man has married another wife without telling her. But with the children now, they are not happy. Herself, she's not happy. And the particular lady yìí, she is doing PDA all over internet for people to know that she's married. Amen. Akínyadé, amen.
Kí ni age ọkọ yẹn? Torí mi ò gbọ́.
Ó ṣe máa pé 60 ni. Ó ṣe máa pé 60 ni. Ìyá is in her 50s.
Kí ni age ọmọ tán fẹ́ lè?
Ó lọ́mọ kékeré kan, lọ́mọ kékeré, ó ní bọ̀tì yẹn náà ti bímọ. Ó lọ ti bímọ.
Kí woman yẹn má fọ pàṣán náà fẹ́ lè, pàṣán ni.
Wọ́n fẹ́.
Pàṣán náà fẹ́ lè.
Okay, please, can you elaborate more?
Fẹ́, yes.
I have looked again on the set.
Ta làwọn? Zoe, I will take you down.
Ọkùnrin a máa fẹ́ ìyàwó méjì ló wà, pàṣán wà, ìyàwó dẹ̀ wà. Kẹrìírò ìtàn fẹ́ ìpàṣán ni. Àwọn ìyà kan wà tó jẹ́ pé tó bá yẹ kọkùnrin jẹ lọ́jọ́ alẹ́, tó yẹ kó jẹ́ pé kí ní bí ìgbà yẹn bá wà ní Sókótó, fúnra rẹ̀ ló máa Ló máa lọ fọwọ́ gbọ̀n.
Ló máa lọ wá.
Òun ní irú ìtàn fẹ́ lè. Torí èmi ò mọ ṣiṣẹ́ alágbọ̀n ẹ̀bọ̀n éèdì tèmi rí bí ó lè má ju 30 something lọ tí bàbá sí.
My toaster. Young girl ni. No, Sisi Alágbo yẹn kò mi ṣé báyẹn ti pé bí 60 ni? Mi ìrò bẹ́ẹ̀ o.
Ọgbọ́n níbi 30, 30, 30. Kí ìyáálé máa fọ̀ kó máa wòran sísè fíìmù ni tó bá lè wòran o. Ọlọ́run ọba kí ni yóò ṣe mú mọ́ra, ṣùgbọ́n tó bá lè mú mọ́ra, ọdún 3 péré náà ni kó wá wòran. Tó bá mú mọ́ra lọ́dún kìíní, tó mú mọ́ra lọ́dún kejì, ọdún kẹta, wọ́n á fall down. Kó fi wọ́n lẹ̀, torí ìyáálé ẹni tó ti wà ní age of 50, tá a bá ní kó kúrò lé, àwọn náà ní nǹkan fẹ́ fi lé yẹn ṣe rẹ̀. Kò sí tó fẹ́ fi ibùdókò yẹn ṣe. Sáré wá ni wọ́n lè máa tún sáré padà. Kí ìyáálé jókòó kó máa tọ́ mẹ́ ọlọ́run àbá tọ̀. Àṣán lọkọ̀ ẹ̀ fẹ́ ni tó jẹ́ pé ó kàn jẹ́ àdúrà tákàn máa gbà ní pé Olúwa má jẹ́ fáwọn ọmọ mi nípìn aburú, torí tí pàṣẹ ẹ bá fi ń gbà mí, ọmọ ń bọ̀ mọ́ kódà mọ́ ń bà ìyáálé gan.
Ó máa ń ba ìyáálé, ó máa ń bà wọ́n mọ́.
Àti kún fún àdúrà. Yes, ó máa ń bọ ọmọ, máa ń bà ìyáálé, torí àwọn eléyìí wọn gbọ́ pa, wọn gbọ́ nǹkan kan. Tí wọ́n bá bẹ̀rẹ̀ tán, wọ́n lè kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ọmọ, torí wọ́n á fẹ́ ṣe nǹkan tó yẹ kó wọ́n á fi gbomijé lójú ọkùnrin yẹn. Torí ẹ̀ kíyà yẹn wà nínú ẹ̀mí, kó dẹ̀ máa kún fún àdúrà fáwọn ọmọ tó bí, kó dẹ̀ máa gbàdúrà fúnra rẹ̀. Pàṣẹ tó bá máa fi mọ ọkọ ẹ̀ kó má bà á, torí pàṣẹ nìyẹn.
Abẹni ọmọbìnrin, sister mi, ẹ káàbọ̀ mà.
Àwa obìnrin.
Ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ mà.
Ṣàlàfíà lè wá pé ètò mú kí gbogbo lé o.
Ẹ wọ́n ń gbọ́ yẹn, yẹ kí aya ọba bá wa sọ̀rọ̀ tán.
Mo kàn ní sí ẹ lónìí, ẹ má kọ̀ ẹ máa ṣètò yìí.
All right ma, ẹ ṣé gan ni, ẹ ṣé, God bless you.
Ẹ̀ lẹ́yìn náà máa bá a dá sí i.
Ah.
Irọ́, mo yọ̀ǹda, mo yọ̀ǹda.
Wọ́n ń sá lọ nìyẹn.
Kí ló dé tí àwọn obìnrin máa ń gbàgbéra nínú ibùdókọ̀? Bàbá ti wà nínú relationship, a máa ń gbàgbéra jù, a kì í múra lẹ̀ dọ́jọ́ ìjà.
Ìjà wà, ìjọ̀dẹ̀ sí nìyí.
Always guiding.
Bẹ́ẹ̀ ni.
Mímí.
Irú èyí tí wọ́n wá ti jáde báyìí kó ó yà mí lẹ́nu, wọ́n ṣèyàwó lẹ́yìn. Ó yẹ kí ó máa ti ní lọ́kàn. Ọjọ́ tọkùnrin bá kú, èèyàn máa mọ iye
ọmọ tó wà ń ta.
Ọjọ́ tó bá kú, èèyàn dẹ̀ máa mọ ọmọ tó wà ń ta. Tábà tí wọ́n wà nínú relationship náà ti gbé wa gbọ́ ẹṣin kínní, a máa gbàgbéra, a ní fi ọjọ́ kan yí pé ọkùnrin máa lè ṣe báyìí, ó máa lè ṣe padà ṣe nǹkan báyìí. Káníyàn bá ní kò ní gbòòyàn lọ títí ọjọ́ tí nǹkan yẹn bá ṣẹlẹ̀, ìyẹn náà máa rò pé mo kú ti ní lọ́kàn tẹ́lẹ̀.
Anything can happen.
Yes. Bí wọ́n yẹn máa ṣoògùn o, ó máa ṣe òògùn torí ọkùnrin tó fi ọmọ lẹ̀ tó lọ bá ṣiṣẹ́ alágbo, ìyẹn ti mọ̀ pé kì í ṣojú lásán. Tóògùn bá wá pàdé, á sọkùnrin yẹn di wèrè. Tọkùnrin yẹn bá dẹ̀ dìdàkudà tán, ọ̀dọ̀ ìyáálé ló ń bọ̀, wọ́n máa kẹ́lẹ̀ fọ́dọ̀ ìyàwó ìyáálé ni. Torí náà mo fi ọlọ́ọ̀bá bẹ́ẹ̀, àsìkò tí ó lo nǹkan, iṣẹ́ ò gbọ́dọ̀ pọ̀jù lórí ọmọkùnrin. Tó bá ti pọ̀jù, ó máa sọ wọ́n dìdàkudà ni. Tí iṣẹ́ bá wọra wọn tán, àdúrà ló lè fi jagun. Kó jẹ́ káwọn máa lò tó bá fẹ́ lò, gbogbo tó bá fẹ́ lò kán lò ó. Torí jẹ́jẹ́ ni ẹni ẹlẹ́ni jókòó, ọkọ ẹ̀ ló ṣàyọjú ràn. Tó bá jẹ́ kẹ́kẹ́ ilé tí wọ́n bá ta wọ́n dì í, wọn ò nílò nǹkan fún wọn. Torí náà kó má ṣoògùn, kó máa fọrun mọ́ ẹ̀ sínú àdúrà pé Olúwa, tí ìyá yìí bá máa dé, torí máa yẹn ó jẹ ìyà, kò sọ́gbọ́n, kò sọ́gbọ́n tẹ lè dá, kò síwà tẹ lè wò. Ṣọ́kùnrin, ìwọ ọkùnrin tó fìyàwó ẹ̀ sílẹ̀, ṣọ́ọ̀mọ́ ẹ pé tó máa wà nínú obìnrin yẹn, irú àwọn ọmọ ọ̀sìn àwọn gbọ́dọ̀ wà lọ ní wípé o lè ṣerú ẹ̀ náà fún òun lọ́jọ́ mi. Òun á tètè wá múra, àwọn dẹ̀ máa ń múra gidi gan tó wọ́n fún ọ̀já tó bá tún wá ní ìyá tó lè sáré, ìyá wọn tún wá bá wọn sáré.
Wọ́n wá ba ayé ọkùnrin yẹn jẹ́.
Fìyàwó, ọmọ mélòó ni ìyálé bí? Ọmọ mélòó ni woman yẹn bí?
Ti woman tí mò ń sọ yìí, ọmọ mẹ́ta lòun ní. Ọmọ mẹ́ta ni woman tí mo ní. Four, ṣé four or three or four kids ló làwọn ní.
Ẹni tó lè fọmọ́lẹ̀ ṣé á wá jẹ́ kó tẹ̀yìn gbèrú tó mọ̀ pé tó bá tún lọ, ọ̀rọ̀ wọn dàbí ẹran ní tẹ́lẹ̀ omi bá tún dé.
Wọ́n á tún lọ.
Wọ́n á tún lọ. Àwọn òun irú àwọn ìpààyàn tó ṣẹlẹ̀ ẹ mẹ́ pé irú àwọn obìnrin wọn kì í tó ń ṣe fún ìyàwó kì í fẹ́ kàn ṣe fáwọn. Torí náà àdúrà ní kó ra máa kọ́kọ́ ẹ̀ máa ṣoògùn, máa ṣe nǹkan kan o, má yí lórí o. Ẹ lọ wo àwọn ọkùnrin tí irin méjì jọ pàdé lórí wọn, tí ìyáálé ń ṣe, tíyàwó ń ṣe, wọn ì jẹ́ èèyàn bọ̀rọ̀ mọ́.
Wọ́n ti fàyè wọn, wọ́n ti Oh God.
Bímọ. Bẹ́ẹ̀ ni ilẹ̀ ti kún, òun ní ó padà tún wá wò ó sàn lọ́jọ́ kí torí náà kó jọ torí Ọlọ́run kó ra máa wò wọ́n ràn. Eléyìí kò ní pẹ́ ìṣòro ìpè. Torí tíyàn bá rúre ló máa ń sọ rè. Òwe aláboyún nìkọ̀kọ́ máa yàn ògbére kò lè sọ rè. Ní ọjọ́ orí wo? Age of 60. Ẹ mẹ́pẹ́ ní age of 60 ní tíyàn bá ṣe pa tó bá kú, àwọn máa ń pelére owó wọn ti tó.
Ó ti tó, bẹ́ẹ̀ ni. Ẹ tó dẹ̀ ń fẹ́ tó fẹ́ fẹ́ yìí, ọmọ kékeré tó lọ fẹ́ yìí sí, tó bímọ fún yìí, ẹ tó ti láwọn ọmọ tiẹ̀, kò lè bímọ fún ẹ mọ́.
Kò ṣánkú. Tó bá tiẹ̀ bímọ fún kọ́, tó bá bímọ fún kọ́, nítorí ṣàwálẹ̀ ni wípé ogún ẹ̀ ń tí ọkọ jọ ní kí woman yẹn láti kó try kó protect nǹkan yẹn, torí àwọn ilé tó wà wọ́n wà.
KB said polygamy is a God gift to men. Okay.
Ẹ wá sọ nǹkan kan ní ẹ̀ẹ̀kan tí mo fẹ́ sọ̀rọ̀ lórí pé gigolo ni, kò ní nǹkan kan táìmù ẹ fáwọn ọmọ.
Story méjì ni o eléyìí mọ́ mi o. Ayaba, ẹ kì í sáré come over it fún yín. Èyí tó ń go on ti mẹ́wàá ló ká mọ́ mẹ́wàá ló ká tó wà lórí Facebook.
Bẹ́ẹ̀ni.
Ó dà pé òun ni gẹ̀yẹ́ máa ń wo show ẹ̀ bíi mentor ẹ̀ níṣá. Ó ní mentor òun ni mẹ́wàá ló ká. So òun yẹn gangan ló ṣe ìyàwó bí mo bí ẹ gbọ́ story yẹn, ó wá ó block ìyálé. Ṣe ẹ gbọ́ story ẹ̀?
Bẹ́ẹ̀ni, tán drag ń gbà yẹn.
Ẹ̀tọ́ drag mẹ́wàá ló ká, but this particular Sisi Alágbo yìí, ọmọ kékeré ni, bíi 30 ni. Ó ní ó ti wà òkè gan. So lady yìí ló wá fẹ́ ọkọ ní bíi 2 weeks ago àbí last week. Ó wá ṣe, ó wá kí ìyálé síbẹ̀ pé ìyálé ń ó ṣe bó ṣe gbà ń ọkọ ń ó mú un mọ̀ ìyálé ń báyìí. Mẹ́wàá ló ká ṣe máa ń kọ́ àwọn nǹkan nǹkan bí ìyálé ṣe báwọn èèyàn ṣe lọ fún ìyálé ní fọ́tò nìyẹn pé ẹ jẹ́ pé wá pé ìyálé ọkọ yín fẹ́ yàwó kékeré, ẹ ṣe wedding tó tó yìí. Ìyálé bá ní irọ́ ni o. Lọ́sẹ̀ wàá mọ̀ pé ó block ìyálé, ọkọ náà block ìyálé lórí social media, kò yẹ kí ìyálé mọ̀ nǹkan kan tó ń ṣẹlẹ̀. So ìyálé ò tiẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ yàwó léwu. Ìyẹn kan.
So woman tó wá gbé story wá fẹ́mi yìí sọ pé exactly nǹkan tó ṣẹlẹ̀ sóun náà nìyẹn, wípé ọkọ òun eléyìí ni ìyẹn ni ìyẹn bàbá 60, over 60, àbí ó ṣe máa pé 60 ní, sorry, ìyálé ìyá yìí bíi 50 something ìyálé. So àwọn èèyàn, that's another story. Mo wá fi kàn compare, mo wá fi sọ ìyẹn wà lórí show wa bá ṣe ń ṣe show yìí lórí kí n bá wọn pé she is not happy and ó wò pé ṣé òun fẹ́ kọ́ ọkọ òun at this age ni. Ó dẹ̀ mọ̀ kọ́kọ́ òun ẹ̀mí ò gbé nǹkan tó lọ gbé yìí.
Ẹ̀mí wọn gbé. Àwọn méjèèjì kan mọ̀ wọ́n lọ́dà máa ń sògùn kan máa gbàdúrà kan tọ́jú ọmọ wọn. Torí wọ́n sì ń bọ̀ bá kò tán bá máa dé báàfù tí wọ́n sunkún sí kan ti bá wọn clean yẹn lẹ̀, torí irú wọn wọ́n ṣe ń sunkún ni wọ́n mọ̀ dọ̀bálẹ̀, ni wọ́n mọ̀ ṣe gbogbo rádaràda yẹn. Ẹ ti mọ̀ ìwọ nìyẹn ọmọ mi, wọ́n á kó sórí bolẹ̀. Ìgbà yẹn wọ́n máa ń sọ pé àìṣù ni èṣù ló dà lọ́wọ́ wọn. Tó máa wò wọ́n rùn, kò sí tá a lè ṣe sí i. Ayé ti di rúdurùdu.
Ó ti di rúdurùdu.
Iṣẹ́ táwọn ọmọ yìí lò jáde, iṣẹ́ burúkú ni. Iṣẹ́ tí àwọn ọmọ yìí tán bá jí tán lò jáde, ọkùnrin tó bá rọ́ọ̀dù wọn fara káṣá.
Kábíyèsí Ọlọ́run.
Àwọn ọmọ sí ò gbọ́ nǹkan kan.
Wọn ò gbọ́ pa.
Ní ewúrẹ́ lé ní kó méwúrẹ́ ẹ̀ so. Kódà wọ́n ti ń lo àwọn ọkùnrin nísìn, ṣé mọ̀ ní?
Wọ́n lọ ti ń lò wọ́n, wọ́n ti ń lò wọ́n ti.
Wọ́n ti ń lò wọ́n.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n ti ń lò wọ́n.
God.
Tó jẹ́ pé wọ́n gbajẹ́ ara wọn, tó bá lè ti gbajẹ́ ara wọn tán, wọ́n ti wọ́n bọ́ ta, wọ́n wá di.
Wọ́n gbajẹ́ ara wọn.
Àwọn gbajẹ́ ara wọn ò láìpẹ́ ráwọn ladies wa lórí TikTok ni. Ẹ̀yìn ráwọn àwọn big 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 ladies ẹ̀ ṣẹ́ ni wọ́n lé ọkọ ni. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n dókò ni? Wọ́n dókò. Wọ́n gba tara wọn báyìí, gbà tán wá ṣàwọn wèrè lẹ̀ máa lọ lé yín. Kán ní sùúrù. Wọ́n ṣàmọ̀ fàdúrà ra wọn lọ́wọ́ àtàwọn ọmọ wọn. Ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Okay, all right ma, ẹ ṣé gan ni, thank you. Ó dà pé mummy wa Son Ikeola or oh Ṣọlá, ẹ má bínú mà, ẹ má bínú mà, ṣé wà okay ma? Yes ma, ẹ kalẹ̀ ma. Yes ma.
Sherry, in every gathering like this, a máa ń pé gbọ́n ní àkì pé gan.
Yes, ma.
Sherry, the issue of polygamy, àtayébáyé láti bá.
100.
Kò sí nǹkan tá a lè ṣe sí. That's why I always tell my friends, even though you are the legal wife, ọwọ́ ẹ̀ ní certificate, ọwọ́ ẹ̀ ní gbogbo nǹkan, ọwọ́ ẹ̀ wọ́n ló gbòòrò ká.
Fẹ́ káwọn tó wà lórí YouTube máa gbọ́ yín dáadáa ni o.
Ṣé kí lẹ́yìn wà?
Mo ní mo fẹ́ káwọn ti YouTube lè gbọ́ yín dáadáa ni.
Okay. Be prepared for the worst in your marriage. I will give you two instances. Look at Shade Okoya. She married Baba in his 60s. Baba is 85. Shade is 47.
Abike, thank you.
Obviously, she married her dad. Shade ò ṣọmọ burúkú lé bàbá náà.
At all.
Ṣadé ò ṣọmọ burúkú lé bàbá. Instead, ṣe ló kó àwọn bàbá mọ́ra. Even àwọn ìyálé tó ti lọ gan. A rí roles tí Ṣadé play láti mú wọn wá. Whether you are the second wife, you are the first wife, the 10th wife, be good to everyone. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. I know of people that they are the only àwọn nìkan ló wà nínú ayé ọkọ wọn. They are not happy. There is a colleague of mine. At the point I had to go to her for counseling. The husband should be like 88 nísìn. I don't want to mention their name. The husband should be like 88. Ọ̀rẹ́ mi ò tí ì lè ju 50 something lọ. I had to ask her, báwo lẹ ṣe cope? Ní mo mind business mi ni, first one bàbá ju woman tí mò ń sọ yìí lọ. And come to think of it, ọ̀rẹ́ mi yìí, that my colleague, is the one taking care of baba and ìyáálé tó bá nínú ilé. Kí everybody mind business ẹ̀, mind nìkan tó bá lọ, má ṣe oògùn séyàn kankan. Èmi ṣáà lọ́rẹ̀ẹ́ tó jẹ́ wípé òun nìkan ló wà lọ́wọ́ ọkọ ẹ̀. All along, mo máa ń bi ọ̀rẹ́ mi ni, What are you discussing with your husband?" In the last 5 years, ọkọ ẹ̀ pàdé èèyàn kan tó jẹ́ wípé I told her 2 weeks ago, mo ní ọ̀rẹ́ mi, ọkọ ẹ̀ àti woman yìí ní lọ́kàn pé wọn ò lè fira wọn sílẹ̀. Because nǹkan tẹ́ ń discuss pẹ̀lú wọn ó yàtọ̀. You are discussing life based on pension after retirement. This woman is discussing life based on investment after retirement. Kò sẹ́ni tí ìṣẹ́ wù wọ́n. Kò sí ẹni tí ìṣẹ́ wù.
As you make your bed, so you are going to lie on it. As a woman, develop yourself. There are situations that warrant. Thank you so much. There are situations that warrant pé kéèyàn lọ ṣe ìyàwó kejì. Kò ṣe gbogbo ẹni tó ṣe ìyàwó kejì lówó. Ṣé rí the issue of Sisi Alágbo, I believe we are assuming pé ó lo nǹkan fún bọ̀bọ́ yẹn. Bọ̀bọ́ yẹn fúnra rẹ̀, ó máa ní tiẹ̀ lára, ó máa ní tiẹ̀ lọ́wọ́. But let us just wish them the best. Everybody wants happiness. Ẹni tó wà ní, ẹni tó bá ń lé, wọn ní kó dìde náà, ṣùgbọ́n ní kó sùn. And then for the sake of Náà sùn.
Blomscare. Sorry, let me, please, can you mute? I've muted her. Go on, ma.
For the sake of peace, kóun náà sún. Ṣé rí nǹkan tó wà nílẹ̀ yìí, ó tó pín. Everybody bá apply senses ẹ̀ tó dẹ̀ mind business ẹ̀. Yes, if you are the only one in a man's life, I want us to note something this evening. Every man to eventually marry a second wife, I want us to note it that those girls have always been a part of their marriage. Wọn kò kí n feature. Rome was not built in a day now. Ṣé wọn ó kàn wá dédé pàdé ẹ̀ tó máa lóun fẹ́ ṣe second wife? No.
They must have been dating.
Wọ́n máa ti wà nínú marriage yẹn. Wọ́n máa ti wà nínú life man yẹn. And they will know virtually everything that goes on within the man's Within the marriage.
life.
Jẹ́ pé even they will be part of decision making gan, and the wife might not know. So I would like to submit that let, as a woman, be prepared for the worst. Equip yourself with the best of the best equipment. Ẹ pé ìwé ni o, business ni o.
Anything. God bless you. I do tell women.
So that tí anything bá ṣẹlẹ̀, thank you, so that anything bá ṣẹlẹ̀, tó bá ti ẹ̀mí wa kò ní pọ̀ ju nǹkan tágbára máa gbé lọ.
Ẹ jọ, sister, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Yes, ma.
Tó bá jẹ́ máa yẹn.
Ẹ jọ̀ọ́, mo fẹ́, please, can you just give me 10 minutes kí n ṣáà lọ ṣe tea? Ẹ jọ̀ọ́, ẹ go on, ma. Ẹ máa.
Tó bá jẹ́ máa yẹn wà ní tó ti ń ro oko, tó jẹ́ kókó ló ń ro, àbáwọn tó ń gbẹ́ kànga, àbáwọn tó máa ń kó sọ́kàwé, ṣé Sisi Alágbo àfẹ́? Mo fẹ́ béèrè.
Ẹ jọ̀ọ́ ma, ṣe rí, ìfẹ́ ò mọ limit, ìfẹ́ ò mọ òṣì. My dear sister, I know of lecturers tí wọ́n ń fẹ́ ọmọ onímọ́tò. Ìyẹn tún common. I know of a lecturer, a PhD holder, ọkọ ilé ẹ̀, my dear sister, SS1 ló ti drop out. Ó package nǹkan ẹ̀ ní o, ó package nǹkan ẹ̀ ní. As a matter of fact, tọkọ ẹ̀ bá ń preach, ó package ẹ̀ to the extent that ó lọ ṣe theology, ó lọ ṣe training theology to be a pastor under another great pastor. I won't mention the name, I won't mention the location because ẹni tó súnmọ́ wọn lè wà lórí ìlà yìí pẹ̀lú wa. Tí ọkọ ẹ̀ bá ti tó bá ti ń preach, tó bá ti ṣe any mistake, ìsílẹ̀ àpò yí orí fún báyìí, àbí kẹ́ kó sún ẹsẹ̀ ńlẹ̀, ọkọ tí mo kóun ti ṣe mistake yẹn ṣe, he will caution himself. My sister, ìfẹ́ ò mọ àgbọ̀. Ṣé I know of a teacher that married a mechanic. Teacher ni ìfẹ́ mechanic shower.
Sister, tẹ́mi rí nínú ọ̀rọ̀ yẹn, ṣé ń gbọ́ mi? Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyáálé tó ń bínú yìí, wọ́n jọ bọ́, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú ọkọ wọn níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Kò sẹ́ṣẹ̀ nu kéèyàn tí ìyàwó kejì, kò dẹ̀ sẹ́ṣẹ̀ nu kéèyàn fẹ́ ìyàwó kejì. Yorùbá máa ń pòwe kan wípé gba ara là ń búra. Irú ìgbà tẹ́jọ wà, bóyá gbà kan bẹ̀rẹ̀ ayé wọn, wọ́n jọ ń roko, bóyá ọkọ ń ṣe wàhálà, ìyàwó ń ṣe wàhálà, kí ló dé tẹ̀ fẹ́ ìyàwó kejì nígbà ìkẹjọ ṣe? Ṣé wọ́n ní orí ẹnìkan gbọ́dọ̀ ṣẹrú fẹ́nìkan ni? Irú ìgbà tó kọ́ tó ń ṣe wàhálà, tó ń sanra ní kiri nígbà tó ṣe wà bí irú 30, 35, tó sì jọ wọ́n dùn láàrin ìyáálé àti ìyàwó, kò sí tó bá dé nígbà ẹ̀kọ́ náà fẹ́ fẹ́ ìyàwó kejì. Ntójú ìyáálé winá kó náà wá winá ẹ̀ gbogbo gbà yẹn, kò sẹ́ni tó máa jà kán wá jọ gbà tọ́rọ̀ bá dé, káwọn méjèèjì wá jọ dọ̀rọ̀ gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tá à ń sọ yìí ni wọ́n, ọ̀pọ̀lọpọ̀ yìí máa ń rí wọn gẹ́gẹ́ bí ẹni pé nọ́mbà wọn àwọn ọmọ létò. Nísìnyí kó tó di pé wọ́n fẹ́yàwó, ọ̀rọ̀ ìyálé náà fi ń gba pátánì gbogbo àwọn ọmọ yìí. Tó bá ti sọ fún ẹ pé ìyálé mi kò mọṣẹ́ ṣe, Ìyálé mi ó lọ́bùn, ìyálé mi kò máa rámú, ìyálé mi kò fáìn, ìyálé mi ẹnu ẹ̀rùn kò náà fi ń gba pátánì wọn. Àwọn náà dẹ̀ ní ọpọlọ wọn, làákàyè wọn ò gbé. Ẹ ti mọ̀, ìyálé tí ò mọṣẹ́ ṣe, ìyálé tó lọ́bùn yìí, ó bí kínní ẹ̀ lé lọ. Ìyálé tí ó rí kò gbádùn yìí, tí ò mọ, tí ó tó jẹ́ pé gbogbo ẹ̀ rádaràda ni, ó bí kejì ẹ̀ lé lọ, ó bí kẹta ẹ̀ lé lọ, ó bí kẹrin ẹ̀ lé lọ. Ẹ ti mọ̀ wípé ó yẹ kẹ́ jókòó sẹ́rí ẹjẹ́ tó ń lọ fún ọjọ́ táwọn obìnrin bá gbogbo ẹ pé ó wá náà fẹ́fẹ́ mi ní ìbínú fún mi nọ́mbà ìyàwó ẹ̀, ọjọ́ ìlà tó máa nísìnyí lórí àpò. Mọ́mì, ẹ káàsán, ẹjọ́ ọkùn daddy yín ló wá kẹrin fífẹ́ sí wọn, àwọn ò ní lè ṣe é.
Ṣáwọn obìnrin yẹn náà fẹ́ pé àwọn náà fẹ́ sọ fún yín pé àwọn náà fẹ́, wọ́n fẹ́ lé tó wà lé gan-an.
Ẹ̀yin náà sí ok, ṣé obìnrin náà fẹ́ lé
Kí lẹ sọ mà?
Wọ́n ní sóbìnrin náà fẹ́ lélẹ̀ ni.
Ṣé rí àwọn tẹ́ ẹ̀ ń sọ láyà ẹ̀ ń sọ̀rọ̀ Ẹ ní sùúrù, ẹ ń sọ̀rọ̀ Ṣadé ọkọ ya, Ṣadé ọkọ ya, bàbá ọkọ ya, ẹ ó lówó lọ́wọ́.
Obìnrin náà, obìnrin tó kọ̀ láti lélẹ̀.
Ẹni tó kùnrin tó bá lówó lọ́wọ́, ẹnu àtọ́rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tẹ̀ ń rí tán wá ń pa tán ń gbé lọ registry tán tó kabọ̀ lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ní ìyáálé wọn ní bò wọ́n láṣìírí.
Kábíyèsí Ọlọ́run.
Ẹlòmíì, ìyáálé ẹ̀, àdúrà ìyáálé ẹ̀ ló gbé gòkè. Ẹlòmíì, àwọn kíní aṣọ ara wọn, àwọn ìyáálé tó fẹ́ lélẹ̀ ilé aṣọ ara wọn. Tẹ́ bá ti lé wọn lọ, ẹ ti gbà wọn o. Àwọn òdẹ ní àwọn ò ready láti nílò láti dàṣọ bò tó láwọn ọmọ ilé ìráyè orí òkè, àwọn lórí òkè kiri. Wọ́n tó bá lórí òkè nígbà tó àti ọkọ ẹ̀ tó jẹ́ pàdúrà ló fi ràn lọ́wọ́, òun ṣe àwọn sacrifice kan tó bá mọ̀.
Collins.
Ẹlòmíì tó ń gbẹ́bọ.
Èyí ó ga.
Àmì ẹlòmíì tó ti wọnú ẹgbẹ́ míì torí pé kọ́kọ́ ẹ lè ṣòro láyé. Àní kán má fẹ́ ṣe ráwọn bàbá wa láyé àtijọ́ tó ń fẹ́yàwó méjì inú ilé kan, ẹnu wọn tọrọ torí wọn ò ní fi ọ̀rọ̀ A gba pátánì B, wọn ò ní fọ̀rọ̀ B gba pátánì D sí. N tó o bá sọ fáwọn ọkùnrin, n tó o bá sọ ń gbà yà mẹ́yà àwọn bàbá wa yìí tó jẹ́ pé wọ́n gbé ọ̀rọ̀ wọlé tí wọ́n ní sọ̀rọ̀ yà lé fún ẹ, mo fẹ́ fẹ́, mo fẹ́ fẹ́ ọmọ ìlú báyìí ni mí, èmi náà ọmọ ilé ìbò ni wọ́n tí wọ́n á jọ sọ́nà rẹ̀ àbọ̀. Àwọn tá à ń fẹ́ nísìn ǹdóye wọn gbéyàwó méjì. Ọ̀pọ̀lọpọ̀ wọn òye wọn ò gbé. Ok, ẹ̀yin náà wòye tó ṣẹlẹ̀, ṣé bá ṣe ń tọ́ àwọn kan máa kó wá ní ìtọ̀nà ló lọ́yọ̀ọ́. O fẹ́ torí pé o fẹ́ fẹ́ yàwó léyàwó, ò dẹ̀ block.
O block ẹ lórí social media.
O block ẹ lórí social media, o ò fẹ́ kó o rí i. Ó ní nǹkan kan ṣé rí àwọn first love yìí àtàwọn ẹ̀yìn ọkùnrin, ó níbi tán máa ń dì sí tí ò lè ṣe tú wò.
Sister, èmi mọ àwọn èèyàn tó jẹ́ wípé I know of a couple, wọ́n matchmake wọn ni. Okay, ìyàwó, she was married, but for some reasons she left the marriage and went back to her husband's house, her father's house. Ọkọ náà, for some reasons, he couldn't sustain the first marriage. Okay, ìyàwó, ẹ̀gbọ́n ìyàwó àti ọkọ tó ń fẹ́ sìn ní ọ̀rẹ́. Ah, ọ̀rẹ́ òun wá ìyàwó, àbúrò òun náà wọkọ̀. And the man was like, "Oh, you are mature, I'm mature. There is no reason for us to start with pink is my color, yellow is my color.
Story.
Ẹ jẹ́ ká máa bá lọ." If I tell you that this woman, tí ọkọ ẹ̀ bá sick, kò ní bọ́ sí ìta báyìí láti lọ ra paracetamol fọ́kọ ẹ̀.
So that's a fundamental issue nínú tiwọn.
You can that's okay. In such a case, ẹ jọ̀ọ́, kí lẹ expect ọkùnrin yẹn ṣe? Bàbá kan kú ní February ní ìlú tí mo wà yìí. I was like, I've been here for over 5 years. Mi ìgbọ́ kan sọ pé ìyàwó bàbá yìí wá sílé, wọn ló máa ń wálé tó bá ní nǹkan ṣe. Wọ́n máa ń wálé nígbà ọdún. I was like, ó wálé náà tó bá ní nǹkan ṣe, ó wálé nígbà ọdún. Ṣé ìgbà ọdún yẹn tó bá ní nǹkan ṣe yẹn ni bàbá máa jẹun, tó máa lò? Ṣé ìgbà yẹn wọ́n máa ká bedsheet orí bẹ́ẹ̀dì pé, "Ah, daddy, ẹ bọ́ síta, ẹ jẹ́ ká tẹ́gùn tiẹ̀ fẹ́ sí i"? There was a day I was coming nínú compound bàbá yẹn. Bàbá yẹn dúró ní ẹ̀ẹ̀mejì, ó fẹ́ lọ sí gate fún yàn. Ó tó rìn láti ẹnu ọ̀nà ilé dé gate.
Ó dẹ̀ níyàwó.
And he has a wife. This one, the wife said òun ò lè wá sábúlé. The man was a retired custom officer. Okay, nígbà tó wá yá, he had to get somebody. Ẹni tó get yẹn, wọ́n ṣáà ń jà, wọ́n ṣe yẹn lọ. Wọ́n ṣẹ̀ṣẹ̀ tó wá láti fẹ́ obìnrin mi. Obìnrin yẹn tó fi yẹn wá jẹ́
Ẹ bàbá tẹ̀ ń sọ̀rọ̀
Ní Ìjẹ̀bú bíbá yìí. Nígbà tó yá, ara àbá òyà, ọmọ lọ sọ́sùtù, wọn wá ní wọ́n ṣe. Ṣé àwọn gbogbo ìgbà tó ń fi ń sìn tó ń fi lọlé tó ń fún pọ̀ yẹn, the that give birth to for children and that birth to children didn't come. It was this woman, this retired teacher, ló ń gbé lọ gbé bọ̀ gbé bọ̀.
Ok, àwọn ọmọ gan ò wá, wọn ò wá bàbá wọn.
Ara àbúrò yìí báyìí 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 báyìí. Two of them are abroad. Ìkan wà l'Ékòó. If I tell you that níjọ́ burial bàbá yìí, ṣe mo ní jẹ́ tó máa fẹ́ ṣe burial, wọ́n máa kọ́kọ́ lọ sí ibi àárín ìlú, wọ́n máa gbé ẹni yẹn, wọ́n á gbókùn yẹn jó, wọ́n á ṣe. Àwọn ìyàwó ilé mẹ́rin péré lèmi rí. Even gan pàápàá, àtà ní aago 4 party ti dá.
Ẹ but ẹ má bínú, mo fẹ́ bi yín question kan. Kí ni relationship bàbá yẹn nígbà tó wà ní Ṣàngó Òde pẹ̀lú ìyàwó, àwọn ìyàwó tí ò dúró tì yẹn?
Á dáa fún yín tí mo fẹ́ bẹ̀rẹ̀ yìí. Á dáa fún yín.
Ṣé mo, I've always said this, nǹkan tá a bá gbìn lẹ́ máa ká. So many men now that are saying pé ẹ àti àwọn èèyàn tó máa ń kọ́ wọn pé ẹ torí ọjọ́ alẹ́ yín, ó depend. Èmi máa ń, I still have that. There are some women that are terrible, I'm not going to lie about it, but so many àwọn ọkùnrin ló máa ń ṣe àfọwọ́fà. Go on, ma.
Obìnrin dẹ̀ máa ń ránró.
So Justina, àbí èèyàn kan, ta ló tún fẹ́ sọ̀rọ̀?
Nígbà tí bàbá yẹn wá fẹ́
Okay.
There was, ẹ jẹ́ kí n kàn.
Go on, ma.
Ẹni tó bá fẹ́ fẹ́ méjì, kó fẹ́ méjì. Ok, ẹ méjì, jẹ́ ká mọ́ra wa. But I told my friend 2 weeks ago, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ jáde ń sìn, àwọn tí ń jáde for over 5 years. Má lè gba anybody. Anywhere tó anybody máa mú ẹ lọ, kò fà ìjọba. Kí nǹkan má ṣe mí, kí nǹkan má ṣàwọn ọmọ kìíní ẹ̀ wá. That was what I told her ọ̀rọ̀ 2 weeks ago. Lọ̀rọ̀ tí mo sọ yìí. Ok, bàbá tí mò ń sọ, ìgbà tí bàbá máa kú, wọ́n wá ní ẹ pé wọ́n gbẹ́rù yẹn, wọ́n máa yẹn kó ẹrù kúrò lé ẹ, ìyàwó ilé ẹ̀ kò gbọ́dọ̀ bọ̀ kíkó bọ̀ ọkọ kẹ́ máa ṣe ohun tó bá bá ń kọ́, kí ló fẹ́ ṣe fún un? That was what I told the person that was discussing with. Kíkó bọ̀ ọkọ ṣó máa pọ̀, ẹ lè pọ̀. Ṣé mo ṣe wà connected now?
Yeah, you are, ma. We are listening to you. Oh, èèyàn kan bá this one. The noise from her side. Wọ́n ní noise. Bóyá kó ṣe kò ń ṣọ̀dọ̀ mi. Let me off it. Kó má lọ jẹ́ fọ́dọ̀ mi. Kó má lọ jẹ́ fún mi. Ó yẹ, go on. Okay.
Fan yẹn ni. Ìyálé rẹ̀ ẹ gbọ́dọ̀ bọ̀ mí kó bọ ọkọ ṣó máa pọ̀, ẹ lè pọ̀. Oní tó bá ba ìyálé ẹ̀ gbọ́dọ̀ bá tó bá bá mọ́ tó bá bá kọ́ ṣó fẹ́ pa ni ó lè pa náà. Somebody that will come home only ìgbà tó bá ní nǹkan ṣe àti ìgbà ọdún. Bàbá ti ní sọ́ọ̀tì, he has had two surgeries.
Kò sẹ́ni tó ń dúró tì í.
Tó bá gbalẹ̀, ó máa ẹ gbọ́. Mo ní tó bá jẹ́ pé irú èmi báyìí ni tó bá bá mi, ẹ ká sàn, ẹ ká sàn máa nǹkan yín rè, àwọn nǹkan wọn rè, àwọn nǹkan wọn rè lójú wọn bẹ̀, mo dẹ̀ máa gbẹ́rù mi, máa lọ bọ̀ pé kí n sá fún obìnrin ẹgbẹ́ mi nítorí pé ọkọ ẹ̀ kú. Èmi ni mo ní mo I was the one taking care of the wife while we were dating, because before the man died. So because he died and I should now run away or what? I would never do that. Where was she all those while tí máa yẹn ní ìdèyàn tó máa keep company ẹ tó máa dáná fún, tó máa sọ fún pé, "Daddy, ẹ bọ́ síta, kẹtẹ jẹ́ ká ẹ gbà tẹ́gùn díẹ̀. Daddy, let's take a stroll." Ẹ tó máa keep company ẹ. You didn't come. So you are now telling me that the wife must not meet me at home. I won't struggle anything with you, but understand that my face all along, ṣe báwọn families ẹ mọ̀ pé, ah, bàbá o.
Wọ́n ti fẹ́ yàwó kékeré o.
Ìyá ti jà wà nílé pẹ̀lú wọn. Even while the man was in the hospital, the woman ìgbà tó wà lọ́ba tó bá tó fẹ́ pa ni. Kò lè pa now. Look at my dad. My dad was with his wives. Along the line, one of my aunties was like, "Ṣìkẹ́yìn inú o, ṣìkẹ́yìn inú. Kọ́ra máa bẹ̀rù tí nẹ́rú rẹ̀ o. That is pé kẹ́ fílẹ̀ o, pé kán tó máa bí àwa báyìí ló ti ń fẹ́ nǹkan."
Tí inú ẹgbẹ́ mi sister. So you're saying now, ṣẹmọ kákan ṣẹmọ, what you're saying now is most àwọn obìnrin náà a máa ń kọ̀ ṣẹ̀. Is that what you're trying to say?
That most of us too.
Obìnrin cause ẹ̀, yes. Obìnrin cause ẹ̀. Okay, I have a schoolmate. Ìyàwó ẹ̀, according to stories tá a gbọ́ o, wọ́n ní tó bá ìyàwó ilé ẹ̀ kò máa rá mú, kò ṣe gbá, kò ṣàwo. Ó wá lọ fẹ́ junior wa, àwa 97, ó wá lọ fẹ́ ọmọ 98. Ọmọ 98 yẹn ló ẹ̀ṣẹ̀ máa kó aṣọ lọ sọ́dọ̀ tailor, style báyìí ní kẹ́ ẹran fọkọ mi. Yẹn ló ẹ̀ṣẹ̀ máa lọ sọ́jà pé, "My dear, slippers yìí ní kẹ́ wọ̀ sórí ilé, ilé náà wọ̀ sórí ilé, ilé náà wọ̀ sórí ilé." Ẹjọ́ kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀? Ó fẹ́ gé ẹ̀yẹn, ó fẹ́ tán ni. Ó fẹ́ pátápátá ni. See, marriage ó yàtọ̀, ó jìnnà sí pé mo bímọ fún. O lè bímọ fún kó má ṣe àwọn ẹ̀tọ́ mi. O lè bímọ fún kọ́kọ́ ẹ̀ má sí lọ́dọ̀ ẹ̀. Why would your husband fall ill and you will not come around? Tó yẹ kó obìnrin mi ló máa tọ́jú ọkọ fún ẹ. Ẹjọ́ wò la fẹ́ rò? How do we justify?
Sister mi, ṣe rí èyí tẹ́ sọ nísìn?
Yes.
Yí pé ìgbà tó sọ fọ́kọ ẹ̀ ló tó mara mú. Ṣe rí nígbà mi, ọ̀pọ̀lọpọ̀ second wife, wọ́n máa fi fix home ni o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn second wife, wọ́n fi máa ń correct mistakes wọn ni.
Sister Temi.
Màá sọ tèmi fún yín. Ìgbà tèmi wà ní ọkọ àkọ́kọ́, bẹ́ẹ̀dì èmi ò ka kíní yẹn kúngbà yẹn tó bá ní alágbájá jẹ́ kára kára ẹ̀ bí bẹ́ẹ̀dì bàjẹ́, n bá ní à jẹ́ kára tí ò bá da, èmi akọ́sọ́jà máa ra nǹkan mi. Tí n bá lóyún tí mo ti heavy, lágbájá ẹrù ọmọ tí ò bá rà, màá ra nǹkan, èmi á ti bọ́ sọ́jà, aṣọ go tí ó wọ̀ lọ́jọ́ ní mi, màá ti ṣe gbogbo ẹ̀ bárabá, màá ti rà. Ṣé wá nígbà tó wá padà wá fẹ́ ìyàwó wọn tọ́lọ̀ yọ̀ǹda fún wọn, ó wá jọmọ kékeré. Ṣé wá rí, torí wípé kán má bàa fi mí bu wípé lágbájá ọgbọ́n bí mo pọ́ìn tí mo lọ nìyẹn o. Tí ìyá tó bá jẹ́ ìyáálé ẹ̀ ló sọ ńgbà yẹn, tí ò bá ní gbọ́ sí lẹ́nu, kò ní gbọ́ sí lẹ́nu. Ọkọ ẹ bá raṣọ fún un, bó bá wọ̀ ẹ rọ́kùnrin mi tẹ́ raṣọ fún tó yẹ pé ibi tẹ́ kó sí lá máa gbé. Ṣùgbọ́n torí ọ̀pọ̀lọpọ̀ wọn gbà mí pé, ah, ìyáálé mi tó lọ tẹ́lẹ̀ bá tún lọ náà ṣe ń ṣe ìwà oníwà náà máa ń wù, ìwà wọn kọ́ náà ń wù. Torí nígbà tí ara ilé mi tó wá rẹrù ọmọ nísìnyí, mo á wò mo ní àrẹ.
So lè rọ ẹrù ọmọ fóbìnrin míì.
Mi ò kúkú ṣiṣẹ́, kò ṣàbọ̀, ó rẹrù ọmọ ní èé ìgbà ọ̀tún dé níwà. Kì í ṣe ìwẹ̀ o, kì í ṣe ìwẹ̀, ìwà oníwà ni ìwà ẹ pé, ah, tí mi bá tọ́jú ìgbà yẹn tán bá fà wálẹ̀ sí Nàìjíríà, ọdún márùn márùn ni. Nísìnyí, every five five months ló lọ wọ ọmọ yẹn lé.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé ẹ̀ ń jẹ àárín yẹn? Wọ́n máa ń fi wá, wọ́n máa ń fi àwọn second wife yẹn fix life, correct àwọn mistake wọn. Ẹ rò bí ẹni burú ẹ ò kò mọ̀ ní ẹni burú mọ̀, ẹni tó bá sọ fún ló ń wà. Yes.
Àǹtí, ẹ má bínú.
Ta.
Mo rí i pé láàárín ibi tá a wà yìí, ó dàbí pé mi mo kéré jù.
Òkè, afẹ́ gbọ́rọ̀ yín sà, ẹ̀yin lé bàbá wa sà.
Mo dẹ̀ fẹ́
À ń gbọ́ yín.
Lọ́kọ wa, ẹ̀yin lọ́kọ wa.
Mo dẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́ and then mo dẹ̀ fẹ́ contribute.
Àwa náà fẹ́ kẹ́kọ̀ọ́ lọ lára yín. Ó yẹ ẹ sọ̀rọ̀, ẹ gbóhùn sókè sà. Ó yẹ jẹ́ ká mute fún wọn. Ó yá. Ẹ gbóhùn sà. Daddy wa Fẹ́mi, à ń gbọ́hùn yín. Bóyá network, ṣé network yín ni? Hello sà, ẹ máa sọ̀rọ̀ lọ, ó dà pé network wọn ò dáa.
Ọ̀pọ̀lọpọ̀ ńgbà míì, wọ́n máa ń fi wọ́n fix ilé wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn second wife, gbogbo ẹni mo fi sọ yìí, wọ́n máa fi fix ilé ni. Lẹ́sẹ̀ rẹ lòmíì tí wọ́n bá lọ ọ̀tá tán.
Ok, ṣé ẹ ti lè sọ̀rọ̀?
wọ́n máa padà wálé.
Ṣé ẹ ti lè sọ̀rọ̀ sà?
Mo ń gbọ́ yín mà. Ẹ mò ń gbọ́ yín.
Ok, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ok, ṣe rí, Ọlọ́run á bá mi kẹ́ gbogbo ẹ̀yin ìyá tẹ́ ti sọ̀rọ̀. Ọlọ́run á bá mi, òdodo ọ̀rọ̀ ní gbogbo yín ti sọ. Bẹ́ẹ̀ kínní kan ni mo fẹ́ ká mọ̀ o. Onílé ní lọ́wọ́, àlejò dìṣẹ́rù o. Ṣe rí ọ̀rọ̀ ayé yìí, ìlú gángan dẹ̀ ni o. Ìlú gángan dẹ̀ ni. Nǹkan tó kọjú sẹ́lòmíì. Níwọ̀nba ìrírí tí mo ti rí, ẹni tó ń bá yín sọ̀rọ̀, ẹni tí ò níyàwó lé ni, tó ti rí ìrírí ayé, tó tẹ̀jú, ó ti dúró sórí ẹsẹ̀ pé sẹ́ẹ̀ mi ì ní nǹkan kan ṣe pẹ̀lú à ń gbéyàwó sílé mọ́.
Ṣùgbọ́n ṣe rí ọ̀rọ̀ tí mummy tó kọ́kọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ilé torí ọjọ́.
Mummy tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, ṣe rí, mo rí point kan nínú ọ̀rọ̀ wọn tó jẹ́ pé ọ̀rọ̀ ni o. Ṣe rí nǹkan tí mo dẹ̀ fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yẹn wò ju pé ṣe rí àwọn first wife, wọ́n máa ń relax. Ṣe rí nǹkan tó bá gbéyàn débi kan, wọ́n máa ń gbàgbé pé mo ti dìyàwó ẹ̀, mo ò nídìí pẹ́pẹ́ fúrú mọ́. Mi ì lérò pé mo tún mọ pẹ́pẹ́ fúrú mà.
Bẹ́ẹ̀ ni sà, ká máa tọ́jú ọkọ, ká máa ṣe gbogbo ohun tó wà bí
Ká máa tọ́jú ọkọ.
They don't care.
Ká máa kiss wọn, ká máa.
Wọn ò kí ń kí ẹ̀ mọ́. Wọ́n rò pé ṣé wàá rí àwọn ọmọ tó dé lẹ́yìn wọn, ẹ mọ̀, they want, she want to get, wọ́n fẹ́ gain the ground. A wá study ọkọ, á mọ nǹkan tó fẹ́ yàtọ̀ sí nǹkan tí ò fẹ́.
Yes, for me.
A wá máa ṣe àwọn nǹkan tó fẹ́ yẹn. Ẹ gbọ́rù ìyá tó sọ pé a lọ raṣọ, a ra gbogbo ẹ̀. Ìyá mi, kò sí ẹni tí ò ní price tiẹ̀. Kò sí bọ́kùnrin ṣe ní price tiẹ̀.
Bẹ́ẹ̀ lóbìnrin náà.
Obìnrin náà ní price. Bẹ́ẹ̀ sì wà yìí, mo fi Ọlọ́run ọba ṣẹ̀mí, tí obìnrin bá tí èyí sẹni tí ò bá sọ kọ yín tó bá fi lè get nǹkan tẹ ní tẹ like àbí nǹkan kan tó bá fẹ́ lẹ́yìn yín balẹ̀, àtẹni tó bá ti determine pé sẹ́ ọkùnrin mi ò ní gorí lókun, gbogbo ọkùnrin ló.
Dúkẹ́, ok, tí daddy wa bá sọ̀rọ̀ tán, ẹ̀ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. All right.
Ẹ má bínú mà. Ṣe rí ọkùnrin ló gọ̀ jù láyé yìí láti mú. Bẹ́ẹ̀.
Ah, Phoenix, please, can you mute for us?
Ẹ má bínú mà.
Ẹ yẹ, go on, sir.
Ọ̀rọ̀ ọmọdé mi mo fẹ́ sọ, ọkùnrin ló gọ̀ jù láyé yìí, bẹ́ẹ̀ tí obìnrin tó lè ṣe bí ọ̀dẹ̀ ló lè mú ọkùnrin o. Kì í ṣe ẹni tó ń ṣe gàrú pé àjọ ní equal right. Most of àwọn ìyá, àwọn tó jẹ́ first wife, wọ́n máa ń ṣe gàrú pé wá, mo ti bímọ fún ẹ, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Náà gbà àwọn.
Ah, one break.
Pé mo second wife yẹn.
Ah, one break.
Wọ́n máa ń gàba jẹ́ pé ìjọ ẹ̀ ló mà.
Ẹ ń break up ni, a gbọ́ yín dáadáa.
Oh, Jesus Christ.
Ẹ go on, sir, ẹ tún máa sọ̀rọ̀ ló dà kó ṣe sí pẹ̀tẹ̀.
Mo lé mo that's why ó dàbí pé most of nǹkan tí mo fẹ́ fàyọ tí ò sí pé most of àwọn tó jẹ́ ìyálé, wọ́n ti máa ń relax jù.
Okay, sir.
Ẹlòmíì kò ní ṣe mo ok. Nígbà tí ìyàwó mi máa kó tó lọ, kí n fi ọ̀rọ̀ rí ayé mi ṣe sápò, ó ní issue kan níbi ẹsẹ̀.
Yeah, come. Are you ready? Ready?
Ṣé ẹ̀ ń gbọ́ mi mọ̀?
Come.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Máa drop fóònù sí ẹ máa sọ̀rọ̀ lọ, sir.
Ṣé ẹ̀ ń gbọ́ mi mọ̀?
Mo ti ẹ máa sọ̀rọ̀ lọ.
Ó ní issue kan níbi ẹsẹ̀ kíyàwó mi tó lọ. Mo wá sọ fún pé wá, tó bá ti wà nínú ilé, má máa wọ aṣọ tó dàbò lọ mọ́, máa wọ aṣọ tó sẹ́sì, kémi náà máa rí kí kókó mi máa lè. Ẹ má bínú pé mo là á mọ́lẹ̀.
No, à ń kọ́gbọ́n ni.
Kí máa rí ẹ nínú ilé. At least pé at least kí n máa rí ẹ pé bẹ́ẹ̀. Ó ní èmi fẹ́ fi mo ṣẹ̀sìn ni mo ṣe ní kó máa wọṣọ tó kéré. And then irú ẹ̀dá tọ́lọ́run dá mi, tèmi àti ẹ bá ti jọ wà nílé, mo fẹ́ lè sọ pé kó wà ní hòhò. Ṣé understand?
À ń get yín, sir.
So ó ní ó wá lọ sọ fún ìyá ẹ̀ pé èmi ní kóun máa wọṣọ, kóun máa wọ pátá lásán nílé. Ó ní òkè ta ló wù ẹ́ nínú ilé? Ọmọ ta ní ọmọ kékeré ni, ọmọ 5 years nígbà yẹn, tóun ló wù ẹ́ nínú ilé ni.
Mo fẹ́ fi ẹsẹ̀ sí ibí mi, mo fẹ́ máa wò ẹ́, mo ṣáà rí ẹ bẹ́ẹ̀.
Correction, sir.
Ma.
Point of correction, sir.
Okay ma, okay ma.
Point of correction, sir. Ọmọ 5 years ò kì í ṣe ọmọ kékeré ní age tá a wà yìí, sir o. So tẹ bá ní pé ó máa expose ara ẹ̀ níwájú ọmọ 5 years, abuse ni o.
Ẹ expose tí mo sọ.
Yàrá yìí, inú yàrá tí
Ọmọ wọn ni, ṣùgbọ́n ọmọ wọn náà ni.
Expose tí mo sọ ma.
Understandable, sir.
Expose tí mo sọ kì í ṣe pé kó wọ pátá lásán.
Ọmọ tá à ń bí sìn, ọjọ́ orí wọn, ọgbọ́n wọn ju ọjọ́ orí wọn lọ.
Mo get nǹkan tẹ́ sọ, ìyá mi. Nǹkan tí mò ń try láti sọ ni pé she is the kind of person tó jẹ́ pé ó máa ń wọ aṣọ tó
Tẹ́mi fẹ́ béèrè ni wípé àwọn nǹkan tẹ́ ní kọ́ máa wọ̀ yẹn.
Mo ń gbádùn yín mà.
Pé àwọn náà ń break up.
Ǹjẹ́ ń rà á fún wọn?
Àwọn nǹkan tẹ́yìn ní kọ́ máa wọ̀ yẹn, ẹ jọ̀ọ́ sà, ṣe rà fún wọn?
God bless you, ma. I like that question.
Àwọn nǹkan tẹ́yìn ní kọ́ máa wọ̀ yẹn, ẹ jọ̀ọ́ sà, ṣe rà fún wọn?
I mean, if you If you look my page, you can see I'm a fashion designer.
Èyà, ẹ jẹ́ àlọ́ wo péjì yín.
I'm a fashion designer. I have a shop. If you get, I'm in Igodo. My shop located at just right at Igodo. I'm a notable person in Igodo today. Alhamdulillah. So I bought it several times. Babe, tó bá ti wà lóye.
Wọ nǹkan tó tiẹ̀ wà appealing.
Ó dẹ̀ jẹ́yàn tó wà busty. Jẹ́ kí n tiẹ̀ máa rí kí okó kí kára mi.
Kára ẹ máa ra mi máa move nínú kó máa move.
Ó lọ gbé fún ìyá ẹ̀, ó lọ sọ fún ìyá ẹ̀ pé ẹ̀wọ̀n nǹkan tí Fẹ́mi ní kí n máa wọ̀. Mo ní. Ìyá mi, ẹ má jẹ́ kí n parọ́ fún yín o. Àwọn ọmọ kan dẹ̀ wà ń ta. Bí nǹkan tẹ bá ní kó máa dáná ó wà á dà.
Ah, ah, àìmọye ìbáyà rí gbogbo ẹ̀ online.
Ọlọ́run kó dáàbò tó sáré. Ìwọ tó bá ti fẹ́ fẹ́ ọkọ.
Question kejì ní sà.
Okay ma.
Ẹ mọ̀ pé Yorùbá máa ń pòwe kan wá ní pẹ̀lẹ́ ó lákọ, ó lóbí ó lákọ. Àwọn bàtà yìí fẹ́ sọ yìí, ṣe mọ̀ pé gbà ẹ lè sọ, ìyá ọkùnrin lè sọ pé mi láì bó ṣe dry, mo ní nǹkan báyìí mo fẹ́ máa wọ̀.
Tó bá ti sọ̀rọ̀ tán sí.
Àbí, ah, my dear, kíní adẹ́wù mi ò rí nǹkan tí mo rí lórí online, kíní dẹ́wù mi tó bá lè ṣe, ṣé pẹ̀lú akọ lè fi sọ? Because kíyàn tó lè change the adult, á nàyàn ní akọṣẹ́ ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀bí ṣọmọdé adult ni.
Yes.
Mo fẹ́ sáré ṣàpẹẹrẹ kan ṣe rí, ẹ má bínú, ọ̀rọ̀ ara tèmi máa ṣàgbà tí mo wà nílé ọkọ àkọ́kọ́, ibi tán ti raise èmi, ghetto ni. Ṣe ní ghetto yìí, èpè la máa fi ń jíra wa láàárọ̀, èpè dẹ̀ la máa fi ń kíra wa ó dàárọ̀, àwọn ò mọ́ láìda. Ìgbà tí mo wá fẹ́ ọkọ lákọ̀ọ́kọ́ ẹ̀ máa tó bá sọ̀rọ̀, èpè ni máa kì mọ́lẹ̀ tó bí mo máa bí mi, èpè ẹ̀ lèmi fi máa ń sọ̀rọ̀ jáde. Bẹ́ẹ̀ mi bá ṣe ṣe kinní ìlú náà máa gbọ́n tiẹ̀ padà, àjọ máa ń fúnra back to back. Èmi ò rí gẹ́gẹ́ bí ẹni tí ò dáa. Ìgbà tí mo wá rí màrí ẹni tí mo fẹ́, àwọn island person ni, ó wá dọjọ́ kan wá pè mí. Ìgbà tó fẹ́ correct mi, ó lóun rí i pé àrùn kan wà lára ẹ̀ tó dẹ̀ rí gẹ́gẹ́ bí àrùn orí bẹ́ẹ̀dì ló sọ kó tó jẹ́ abára wa sùn tán. Ó wá pè mí pé ǹjẹ́ o mọ̀ pé kíní tí òun ṣe yìí kò dáa? Lẹ́mi ò rí bí ò dáa, báwọn bí àwọn ṣe ń ṣe ibi ilé ọkọ àkọ́kọ́ náà bá ti jọ máa ń wọra, wọ́n bá ti jù fún mi, èmi náà ju ábúyá mi, èmi náà búyẹ́ ẹ̀. Ṣé ṣóyè yín? Mi ìmọ̀gbà tí mo fi ìwà yẹn sílẹ̀. Nígbà míì èèyàn ẹ fẹ́ correct èèyàn, irú bí mo ṣe wà yìí, ó máa ń gbá lórí mi. Ó ní time tí èèyàn lè correct mi tí ò ní gbòdì. Ṣẹ́ǹdẹ̀ brother, mo fẹ́ kẹ́ di ọ̀rọ̀ yẹn ní o.
Mo wà pẹ̀lú yín.
Mo nígbà tí ẹni ẹ mo bá sọ̀rọ̀
Mo rí pé ọ̀kan tí ń béèrè ìbéèrè kan lọ́wọ́ mi.
Ẹ jọ̀ọ́, ẹ máa dá wọn lóhùn o. Ṣé nǹkan tí mo fẹ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀. Tí ayaba bá ti sọ̀rọ̀ tán, kẹ́tẹ̀ tó answer, mo fẹ́ kí Duke àwọn náà ní nǹkan kan tó fẹ́ sọ, then you will answer. All right, sir.
Ẹ má bínú. Ẹ má bínú. Ní ìgbà míì, ó ní Gbogbo obìnrin ló ní wèrè, gbogbo obìnrin ló dẹ̀ ní time tí orí ẹ̀ máa ń kú. Ǹjẹ́ study ìyàwó yín? Ǹjẹ́ wọ́n time tó ẹ̀ máa ń kú?
Ẹ má, ẹ má, ẹ má.
Uncle Fẹ́mi, daddy wa, ẹ jọ̀ọ́, ẹ má ti ẹ jọ̀ọ́, ẹ kọ ẹ̀yin ní sùúrù. Mo kàn fẹ́ kí ẹ máa dáhùn o, ẹ jọ̀ọ́, ẹ máa dáhùn, àti gbogbo àwọn tó ń bi yín question nísàlẹ̀. Ẹ jọ̀ọ́ sà, God bless you, Ọlọ́run á pọ́n yín lé. Ẹ jẹ́ kí Dúkè, wọ́n ti wọ́n náà wọ́n fẹ́ bí wọ́n fẹ́ sọ nǹkan látẹ̀kọ́ lọ́dẹ̀ tí ń sọ̀rọ̀. Ó yẹ ẹ sọ̀rọ̀, Dúkè. Àbí Dúkè?
Good evening, madam. Good evening, madam.
Good evening, sir.
Ẹ kálẹ́ o.
All right, sir, you're welcome, sir. Yeah.
Láti Èkó ń bí.
Okay.
Ok, Gbẹ̀ngà lórúkọ mi, but the Duke of Ilẹ̀ Olújì.
Okay, Duke.
Bá yín sọ̀rọ̀.
All right, sir.
Ẹ má bínú. Mo ní ọ̀rẹ́ kan, ó pé 61 ní ọdún yìí.
You're welcome, sir.
Ní 25 years ago, ó jẹ ogún láti family ẹ̀ nígbà tí bàbá ẹ̀ kú. Ogún tó jẹ, ó jẹ́ ₦20 million cash pẹ̀lú story building. Ó kó 20 million fún ọkọ. Ọkọ fi bẹ̀rẹ̀ business, ọkọ fi bẹ̀rẹ̀ company. Ọkọ dẹ̀ gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀. Nígbà tó dẹ̀ di ọdún 4 sẹ́yìn, ọkọ lọ dáná ọmọ 35 years old.
Kábíyèsí Ọlọ́run.
Ṣùgbọ́n ẹ mọ̀ tí ń pariwo, ẹ ní sùúrù. Ṣùgbọ́n ọmọ 35 years old yẹn, bàbá yẹn ti ń fẹ́ látìgbà tọmọ yẹn ti wà ní 18, 20. So
Has always been a part of the family.
So bàbá àti ọ̀rọ̀ tí madam yẹn sọ lẹ́ẹ̀kan nìyẹn. Bàbá àti ọ̀rẹ́ mi, wọ́n ti jọ wà, wọ́n ti jọ kọ́lé, wọ́n ti ṣe gbogbo ẹ̀ and all that. Nígbà tí ọ̀rọ̀ dẹ̀ gbẹ̀yìn yọ, bàbá pé meeting, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ o. Ọ̀rẹ́ mi faraya, ó fárígá. Ọkọ dẹ̀ sọ fún mi pé wá jókòó, ìṣó síìsì ò ní sínú ilé yìí o.
Jésù.
Tó bá ká ẹ lára ní kó kẹrù ẹ kó jáde. After all, listen to this statement, after all,
After all.
èmi kọ́ ni mo ní kó má ní ju school cert lọ.
Kábíyèsí Ọlọ́run.
Gẹ́gẹ́ bí iṣẹ́ tèmi ń ṣe, part of what I do, I don't do marriage counseling, but I deal with couples. Màá bá yín sọ̀rọ̀ separately because kò sí bó ṣe bọ́kọ àti ìyàwó sọ̀rọ̀ tó, the highest tó lè rí ní sitting room, ò lè rí yàrá. So madam yẹn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, madam yẹn kó lọ fi ẹ̀yìn ti Ọlọ́run. Bàbá mi àti màmá mi, wọ́n wà separated for 10 years. Màmá mi ò jí lọ́jọ́ kan ní kó ṣépè fún bàbá mi. Màmá mi sọ pé, "If I should curse your father, it will affect all of you because you came out from his loins." Tí n bá ṣépè fún bàbá yín, ó máa rẹ̀ yín nítorí pé ara ẹ̀ lẹ ti jáde, nítorí náà mi ì ní ṣépè. They reconciled back before my father died last year at 85. Now, to our mummies, mi ò tó bá yín sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kó jẹ́ warning. Mo fẹ́ kó jẹ́ warning. Àwọn obìnrin, ẹ máa ń gbà ẹ máa ń assume wípé ẹ mọ ọkùnrin. Èmi ń sọ fún yín léde, ẹ mọ ọkùnrin o. Ní
Àtẹ́wọ́, àtẹ́wọ́.
Àtẹ́wọ́ ni, sorry, mo ti ronú lọ.
Ìwọ̀nba tí mo lò nílé ayé àti iṣẹ́ tí mo ṣe tí mo ti rí pẹ̀lú àgbàlagbà àti ọmọ. Bàbá àgbàlagbà tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ìyàwó ẹ̀ sick lọ́spítù, wọ́n pè mí as a professional pé ká wá báyà yẹn sọ̀rọ̀. Ìyá ò bẹ́ anybody sọ̀rọ̀ fún odidi ọjọ́ 4. Less than 20 minutes tí mo débẹ̀, nígbà tí mo, there's what you call communication language and pattern. Nígbà tí mo báyà sọ̀rọ̀, question kan tí ìyá kọ́kọ́ máa béèrè ni pé, ẹ bá mi béèrè lọ́wọ́ pásítọ̀, ta ló ń jẹ́ Sister Lágbájá? Kí ni role Sister Lágbájá? Kò lè máa control finance church kó tó máa control finance ilé mi o.
Kábíyèsí Ọlọ́run.
Now, so do you know your man? That's the first thing. Number two, never assume you have captured your man, no matter your age. Never assume. Number three, never underestimate the power of the strange woman hanging around your husband, no matter how young she is. Number four, always be spiritually guided. Always be spiritually guided. And lastly, Isaiah chapter 4 nínú ìwé Bíbélì, ó ti ń ṣe ní ìkẹyìn ọjọ́, obìnrin méje yóò so mọ́ ọkùnrin kan. Jẹ́ ká jẹ́ orúkọ rẹ̀, àwọn ò bọ́ra wa, a ó faṣọ síra wa lọ́rùn, ṣáà ti gbà wá kí ìtìjú yìí lè kúrò.
Thank you and God bless you.
Thank you so much, sir. Thank you so, so much. God bless you for this education and your submission. We really appreciate it. In fact, gbogbo àwọn obìnrin, that's why I say most of the time we might bring out a topic and a lot of things that we learn. It is not about pé èèyàn kan mọ̀ tán and marriage, there is no, kò tí ẹ̀ sí bó ṣe lè ṣe, kò sí bó ṣe lè lo mọ̀ ṣe tó. Ẹ ṣe gan sà, à ń kọ́gbọ́n ni. Ẹ ṣe. So Mr. Fẹ́mi, wọ́n béèrè question kan lọ́wọ́ yín. Wọ́n ní ok, ẹ ṣáà, ó yá, ẹ ṣáà ti gbọ́, dàpẹ́ ti gbọ́, ó yẹ ẹ dá wọn lóhùn.
You divorce your wife
Ó ń break, network yín ò dáa.
Or your wife divorce you.
Network yín ò dáa, ẹ ká gbọ́ from.
Pé ìyàwó mi ni mo kọ̀ ẹ̀gbọ́n mi.
Ó àní network yín ò dáa, sir. Hello, sir. Oof. Network yín ò dáa. Sky, do you have anything to say? Network yín ni ò dáa. Network yín ò dáa, bóyá kẹ́ ẹ drop, kẹ́ ẹ tún padà. Sky. Ó yá, ẹ̀yin tiwa, ẹ máa sọ̀rọ̀ lọ. Ó dà pé Sky. Go on, Ayaba àti ó dà pé Queen Lafish, ah, Queen Lafish ti dé látẹ̀kọ́. Ó dà pé mo lọ mute kí. Ok.
Ṣé rí, nígbà míì, àsìkò tá a máa ń sọ̀rọ̀, a kì í mọ̀ pé ọ̀rọ̀ nílé, ọ̀rọ̀ ní ilé, ọ̀rọ̀ míì wà, ojúmọmọ lẹ máa sọ, ọ̀rọ̀ míì wà, òru lẹ máa sọ. Gbogbo obìnrin tẹ wá rí, olúkálukú ló lásìkò torí ẹ̀ máa ń tutù. Ẹlòmíì, nígbà tọkọ ẹ̀ bá ra nǹkan fún un, lórí ẹ̀ máa ń tutù. Ẹlòmíì tó nígbà tó bá ní ìbálòpọ̀ tán, lórí ẹ̀ máa ń tutù. Ǹjẹ́ yín study, ẹ farabalẹ̀ láti study irú èèyàn tíyàwó yín jẹ́? Bóyá ńgbà torí ẹ̀ ń gbóná lọ́wọ́ tí àwọn áńgẹ́lì yẹn tó ń kọjá lọ bọ̀ lórí ẹ̀ lẹ́yìn sọ fún yín pé wá, mo fẹ́ kó ṣe kíní, òun wo lẹ fi sọ. Ẹ wo kan ṣẹlẹ̀ lọ́jọ́ kan lórí platform kan, máa kan ó wọlé, bó ṣe wọlé ní bó ṣe wà ìyàwó òun tó ti súnmọ́ kẹ́yìn ọdún 6 ní. Ah, mo wá ní ẹ kí n bóbìnrin sùn ní ọlọ́run, bóbìnrin sùn tó bá gbọ́ bá wọn sùn tán, òun á ní kán get out, òun á ṣí wọn lẹ̀, nǹkan máa lọ. Mo wá dá a lóhùn, mo wá ní ọkọ, obìnrin mélòó lẹ ní? Ọlọ́run lóbìnrin méjì, ọkùnrin kan. Mo ní ok. Mo ní ìjẹ́ bèrè ẹ believe lórí
Kama.
Ǹjẹ́ ẹ believe lórí yìí pé ẹ̀san? Ó dákẹ́. Mo ní wàláì, ẹ lè má jẹ́ ìyà nǹkan tẹ́ ẹ ń ṣe, ó lè mọ yín, because gbogbo obìnrin kọ́ nìyẹn ń gba pátá díẹ̀ ló rubbish. Àwọn kan wà, ìyá wọn lákọ̀yà fún wọn, kọ́ má mẹ́jọ délé ni. Tó bá mẹ́jọ délé, ìyá wọn á jà jù bẹ́ẹ̀ nǹkan ṣe lòrò lọ. Gbogbo àwọn tẹ wá náà protect ẹ̀ rán lọ sùn yẹn, wọ́n wá jẹ́ kẹ́ parí iṣẹ́. Àsìkò tẹ́yìn bá wá fẹ́ fẹ́yìn tìgbà iná máa gbógun dìde tó gun ẹ. Tẹ bá rí ìjà obìnrin ṣẹ́yìn lè dojú kọ. N tó wá dùn mí ni pé obìnrin tẹ ní ògbà yìí, òun láwa máa wọlé àdúrà, kò ní mọ ọ̀pọ̀lọpọ̀ ogun tí ò ṣẹ́ nísìn. Ìyẹn ò mọ root ogun ni. Ẹlòmíì, ogun orí fífọ́ náà fi wo nínú inú náà fi wo orí fífọ́ tó náà mọ bí tógun ti ṣàwá ẹ̀wọ̀n dẹ̀ nígbà ìgbà ilẹ̀ lọ fi fọnà wá ń ta. Mo wá sọ fóbìnrin fọkùnrin yẹn, mo ní kó lọ lé. Mo ní tó bá ti di ọ̀gànjọ́ òru, jíyàwó ẹ̀. Tó bá jíyàwó ẹ̀, wá dọ̀bálẹ̀, sọ fún yín pé dì ní ẹsẹ̀ mú, kó wá bí pé kí ni ẹ̀ṣẹ̀ mi tó kì í yẹ súnmọ́ ẹ. Ọkùnrin yẹn bá lọ. Nígbà tó yá, after 2 weeks, tó bá padà dé, ó bá ní ṣe ó pòun wá mi, ló bá ní pé mo máa ṣe ọjọ́. Ó ní láti ọdún 6, ó ní òun dẹ̀ jí ìyàwó òun, ó lóun wá ní kó dìde, ó lóun wá dọ̀bálẹ̀, ó lóun wá ní ẹ̀ṣẹ̀ wo mo ṣẹ̀? Ó ní obìnrin yẹn, ó ní ọ̀rọ̀ kan tó máa sọ pé ta ló kó ẹ? Ta ó pé n tó ṣe ìta ló kó ẹ? Ó lóun pé èèyàn kan ló kó ẹ.
Orí platform lásán dẹ̀ lọ ti gbọ́.
Ó ní ìyàwó òun máa sọ tinú ẹ̀ jáde lọ́jọ́ yẹn. Ọlọ́ọ̀ba àwa kan rìn kiri lọ́jọ́ yẹn. Olórí wa sọ fún ẹ pé wòlíì wo ló sọ̀rọ̀ ẹ̀fẹ́? Mo ní èmi ṣe wòlíì. Ó ní ọjọ́ yẹn níyàwó òun sọ ẹ̀dùn ọkàn ẹ̀ ló sọ síta. Ó ní kódà àtìgbà yẹn àwọn ó ti ń gbà kó máa bá òun sọ. Torí ẹ̀ nígbà míì ni mo ṣe ń sọ, a máa ń sọ ọ̀rọ̀ ní wrong time nígbà míì.
Gbogbo àwọn obìnrin, kò sóbìnrin tí ò ní ṣàgbára ṣúkú lórí o. Ẹ má jẹ́ gbogbo wa la ní kíní tiwa. Kò sóbìnrin tí ò ní, kò sóbìnrin tó dáa, kò sóbìnrin. Èmi tí mo bá yín sọ̀rọ̀, mi ò dáa, mi ò perfect.
You are not perfect.
Mo ní àsìkò tí ọ̀rọ̀ máa ń wọ̀ mí ní orí.